Muslim mọ́, tẹ́ bá rántí níbi òkè. So ó sọ àwọn kankan, èmi tiẹ̀ ní mo ti get Quran kalẹ̀, mo ti get Quran verse àti tẹ̀sífì tó jẹ́ kó fi múlẹ̀ pé táwọn mùsùlùmí bá fẹ́ gba nǹkan, àyè wà fún wọn láti parọ́. Ó wà nínú Quran, ó wà nínú hadith. Tó bá fẹ́ ṣe rí bọ́n ṣe kọ Quran, jẹ́ kí n ṣàlàyé bọ́n ṣe kọ Quran fún yín. Tẹ́ bá kọ́kọ́ dé ìlú kan, tẹ́ ń gbọ́, ó ní àwọn àyà Quran tẹ́ máa máa kà fún wọn. Tó yẹ yín, ó ní side ibẹ̀ yẹn, òun lẹ wọ́n máa máa kà fún yín, ẹ máa máa rí i pé wàá ẹ̀sìn máa dá o, ẹ̀sìn nice. So wọ́n á fi kàjọ yín, ẹ gọra yín, ẹ wò pé ẹ̀sìn beautiful. Ṣẹ́rí tí wọ́n bá ti jẹ́ kí wọ́n bá ti wọlé tán, tán gbalẹ̀, tán wọlé tán, tára wọn balẹ̀ dáadáa. Ẹ ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní UK lọ́wọ́ ń sìn, gbogbo ẹ̀ là ń rí ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí another verse Quran míì máa wá jáde tó ti yé yín. Tó bá ti lè, tó bá wà ní bíi 20, tó wà ní 30, ara wọn máa balẹ̀, kò ní sí much. Ṣẹ́rí tó bá ti lè dé 70%, another aya Quran míì wọ́n ṣẹ̀ wá gbé side ibẹ̀ yẹn jáde fún yín. Àwa ti ka Quran tán, á ṣẹ̀ wá gbé side yẹn fún yín. Ìgbà tí Malam rẹ̀ kíní kan Dan Fodio tó dé làwùsá, ṣe mọ̀ pé ẹ̀tàn ló ẹ mọ̀ pé Islam ti wà láwùsá, ó ti wà ní ilẹ̀ Haúsá kó tó di pó dé. Ó bẹ̀rẹ̀ sí ní tan àwọn Haúsá yẹn. Ẹ mọ bó ṣe ń lo gbogbo ọgbọ́n fún wọn, kò ń ṣe bó ṣe ń ṣe Islam ní ọ̀nà tán máa gbà ní. Ẹ wo bó ṣe tàn wọ́n, ó tàn àwọn bàbá àwọn ọmọ yẹn, ó tàn wọ́n against bàbá wọn, tó fi jẹ́ wípé àwọn ọmọ gan ló lọ́ ń pa àwọn bàbá wọn. So nǹkan tí mò ń jọ láti fìdí ẹ̀ múlẹ̀ ni pé nínú Islam, ẹ lè parọ́ gba nǹkan tẹ́ bá fẹ́. Allah fún wọn ní ààyè láti parọ́ láti gba nǹkan tí wọ́n fẹ́. Tó bá ti gbà á tán, tọ́wọ́ wọn bá ti bà á tán, story máa change, ìtàn máa change, ọwọ́ míì ló máa gbé wá. Mo send, mo tag yín sórí kinní kan lórí Twitter, kẹ́ lọ wo story Lebanon, bí woman yẹn ṣe sọ story pé báwọn ṣe welcome àwọn Muslim, tán bẹ̀rẹ̀ sí ní bímọ, tán bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, tán bẹ̀rẹ̀ sí ní attack àwọn tó gbà wọ́n lálejò. So àwọn èèyàn yìí máa jẹ́ kó máa yé wa pé wọ́n fẹ́ máa fi Islam ṣe divorce láàrin àwọn ọkọ àtìyàwó ni. Bàbá mi, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀tọ́ ní tó ṣe máa kọ́kọ́ ṣe níbẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n tàn yín, ẹ gọra yín. Àwọn tí ò bá prepare ara wọn, wọ́n máa kọ́kọ́ tàn yín. Ìsìn wọ́n sọ fún wa pé wọ́n fẹ́ máa fi ṣe marriage ni wọ́n fẹ́. Bàbá mi, ẹ má gọra yín o, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n fẹ́ tàn wá ní o. Tẹ́ ẹ bá ti lè jẹ́ kán fi ìdí lọ yẹn tó ń fi múlẹ̀ gbàs báyìí, in the next one year lásán, ẹ rí i pé story máa change. Bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ tá a wà yìí. Àfẹ́ ọ̀ràn àrọ̀ gidigba leléyìí, àfẹ́ nílùú wa, àfẹ́ ní ilẹ̀ wa, àfẹ́ ń tó máa wá bà ọmọlúàbí wa jẹ́. Ní gbogbo àgbáyé náà ti mọ̀ àwa Yorùbá gẹ́gẹ́ bí ọmọlúàbí. Kò síbi tá a dé, wọ́n máa ń rí ìwà àti ẹwà yẹn lára wa. Ẹ má jẹ́ kí kinní wa ba ìwà táwọn baba ńlá wa ti páàsì sí wa lára. Gbogbo nǹkan tó wà nínú Sharia law, a mọ bí àwọn Àràbù ṣe rí, ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin tó wà lọ́wọ́ wọn. Àwọn ní Sharia law wọn fit. Àwa Yorùbá, a ní moral ju Allah lọ. Ìwà Ọlọ́run Allah, àwa Yorùbá, ìwà tó wà lọ́wọ́ wa, a ní moral, a ní ìwà ju Ọlọ́run wọn lọ. Not to talk of àwọn Ọlọ́run wọn ni mo sọ o. Àwa Yorùbá ní ìwà, a ní moral jù ú lọ. So àwa kọ́nà máa wá máa, àwọn ló ní ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin. À ń bọ́mọ 9 years sùn, à ń fọwọ́ ra ọmọ tó ṣẹ̀ gbé lọ́wọ́, à ń fọwọ́ rà á nídìí, à ń fọwọ́ rò lára. Àwọn ló máa ń wu ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin yẹn. Ní ilẹ̀ Yorùbá, èèwọ̀ ni. Àwọn ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin kan wà ó lè bá lọ́wọ́ ọmọ Yorùbá láyé. Àràbù tí ìbá ṣe wípé n tó ṣẹlẹ̀, àìsí ìmọ̀ nígbà táwọn bàbá wa gba ẹ̀sìn yẹn, kì í ṣerú àwọn Àràbù ló máa gbé ẹ̀sìn wá fún àwa tá a máa gbà á lọ́wọ́ wọn láyé. Ṣùgbọ́n kò sí ìmọ̀.
Àwọn kọ́ ló gbé wá.
Kò sí ìmọ̀.
No, no, no. Allah Allah side chick, Allah side chick, ẹ má bínú, àwọn kan náà gbé wá sọ́dọ̀ wa. Àwa ara wa láti ọwọ́ àwa ara wa láti rí wọn tán ń ṣe ẹ̀sìn yẹn.
Ẹ yé mo pé àwọn bàbá wa tó gbà á, wọn ò mọ tó wà nú ẹ, wọ́n fi èdè Arabic yẹn, wọn ò mọ nǹkan tó wà nú ẹ̀ dáadáa.
Ah, ok, tó bá sọ tó máa sọ fún yín, tó bá parí ọ̀rọ̀ torí.
No problem. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán, máa èmi náà mo ready láti listen, mo serious, mo dẹ̀ láti learn, but àwọn mo fẹ́ èmi ń jẹ́ kó yé yín lè ní wípé nínú program wa, a lot of people láti tú kalẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ka Quran fún pé ẹ ṣé pé irú nǹkan báyìí wà nínú ẹ lọ mo a ṣe program, èèyàn kan dẹ̀ bú sẹ́kún, Bro Busoye, à ń ka Quran fún, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sun ẹkún pé ṣé nǹkan tóun ti ń ṣe for many years lélẹ́yìí, pé ṣé irú nǹkan báyìí wà nínú Quran? Ó sun ẹkún ni. For you to know, many of 90% of our women, wọn ò mọ nǹkan tó wà nínú ìwé yẹn. To them, they believe pé àwọn ń ṣe fine ẹ̀sìn tó ní àlàáfíà. Wọn ò mọ nǹkan, wọn ò mọ Quran, wọn ò mọ nǹkan tó wà ní inú ìwé yẹn. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ìwé ẹ̀yìn báyìí àtàwọn ètò táwa náà ti gbé kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń ṣe. Story ìbá yàtọ̀ lénìí. So à ń bẹ àwọn èèyàn kán against ṣẹ̀ríà yìí gbogbo ọ̀nà, torí mi mọ nǹkan tó kọ Sultan Sokoto, mi ò mọ̀ tó kàn àti láàfẹ́. Ẹ̀yìn insist, tí ìbá ṣe pé bóyá agenda wà lábẹ́ ẹ ṣe máa insist pé dandan ni aláàfẹ́ àfẹ́ ṣẹ̀ríà ńlẹ̀ wa kò bá wa mú, kò tiẹ̀ jọ mú, kò ó máa bọ́ ọmọlúàbí wa jẹ́. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ bá ti ní Quran, ẹ lọ máa ka Quran sétí àwọn ìyá wa. Àwọn ẹ sọ lẹ́ẹ̀kan, ọkọ̀ Bùsùn yìí, pé àwa oníṣẹ̀ṣe nìkan la máa jẹ̀yà jù. À ní wọ́n sọ wípé ní ọjọ́ iná, ọjọ́ ìdájọ́, wọ́n ní táwọn mùsùlùmí tẹ́sìn wọn tẹ́ṣẹ̀ wọn bá ti pọ̀jù, ẹ̀yin Christian náà máa fi rọ́pò wọn nínú náà. Ó wà nínú hadith.
Ó ti dà báwọn.
Yes, wọ́n náà máa yọ wọ́n kúrò nínú iná àlùjọ náà, àbí kí náà wọ́n máa fẹ̀yìn Christian wọ́n máa fi rọ́pò. Mo lè send hadith ẹ̀ sí yín. Tọ́kẹ́ bá tẹ́ bá lọ ka Quran 551.
Everybody don enter am.
Ẹ lọ ka Quran 551, kẹgbọ́n nǹkan tó sọ. Ó ní kó má bẹ́yìn Christian ṣọlá láṣìṣe nìyí. So eléyìí òun ṣe pọ́nrọ́ oníṣẹ̀ṣe, gbogbo wa la máa fara gbá ń bẹ̀.
Ẹ no, ẹ mọ ẹgbẹ́ tèmi sẹ́yìn tẹ́ ń sọ yìí, wọ́n máa dé àwùjọ náà ni. Ṣẹ́yìn yẹn, ọwọ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣẹ́yìn yẹn, ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Allah ló wà. Ṣùgbọ́n yìí tó ń sọ ni pé tó bá yẹn tó bá ń ṣe sorcery àti witchcraft, wọ́n á bẹ orí ẹ̀. Ṣé pé ìyẹn owó èèyàn nìyẹn wà?
Tẹ́yìn náà bá ṣe no Uncle Busuyi, ẹ̀yin náà ẹ̀ ní lè ṣe evangelism mọ́, ẹ̀ ní lè ṣe evangelism mọ́, because tẹ́ bá convert any Muslim sí Christian, wọ́n máa bẹ́ bíbẹ́ lórí náà ni.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ọ̀rọ̀ burúkú eré mò ń ṣe o.
Sójó kan wọ́n jọ kan gbogbo wa ní bàbá mi.
Ó mà ṣe. Òótọ́ ni mo kàn ṣe mo ṣe iná I understand what you're saying.
You won't be able to do evangelism, ẹ̀ ní lè ṣe preaching mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa jọ rò ó.
Ẹ̀yin dẹ̀ fẹ́ kí n preach báyìí àbí? Allah side chick, ẹ̀yin dẹ̀ fẹ́ kí n preach àbẹ́ẹ̀kọ́?
Èmi ò ẹ wọ mi sọ̀rọ̀ ṣá, mo ṣá kí yín, ẹ kú ètò bro. Mo kí gbogbo, mo kí yín, mo kí everybody, ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rò ó dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká dìde o.
Absolutely.
Ogun àjàkù àwọn baba ńlá wa leléyìí, ẹ jẹ́ ká dìde káwa náà jà o, káwọn next generation má máa gbé wa ṣépè o. Ẹ ṣe gbogbo lé, mo dákẹ́ o.
Thank you, thank you so very much. Àwọn ọ̀rọ̀ kan àtẹ̀sọ tó dàbí eré, ṣùgbọ́n kò sí ọ̀kan nǹkan tẹ̀sọ tó jẹ́ eré rárá rárá rárá. And it's very important for us to remember these things. I'm seeing a lot of things nísìnyí tó kàn pa mí lẹ́rìn. Nǹkan tó wá pa mí lẹ́rìn jù ní nǹkan tí mo rí is that ní UAE gan, wọn ò practice Sharia law tán. Ṣé àwọn tó ń ṣe tán bọ́yẹn parọ́ yìí, àwọn náà wà backward. Bóyá Afghanistan lẹ́ ń sọ ni o. If you got to jókòó pẹ̀lú Afghanistan for a while. Even look at what Iran has become. Although it's not exactly the same, kini, but look at what has become in terms of what innovation has come out of Iran since the Ayatollah. I always like to use Ayatollah like before and after, like BCAD. Kí ni nǹkan tó ti jáde ń bẹ̀ tó wùwà tó bẹ́ẹ̀ táwa sọ pé, I mean, the news. Let me read something that happened earlier. The governor of Ogun State came out and talked about, I mean, I shared something. It was on another platform. I shared something yesterday about àwọn kan tán ṣí kinní ní Ogun State. Tí wọ́n sọ pé àwọn fẹ́ Barrister kan wà ń bẹ̀, wọ́n lọ bá Barrister yẹn tó bá ti fẹ́ ṣe anything and all of those things. But the governor of Ogun State came out today to say that Sharia is not accepted in Ogun State. Now, of course, that's what you expect. But what you probably didn't expect is Yoruba people saying that he is wrong to say that. And this is why I say about, in fact, let me read to you. No Sharia court is authorized to operate in Ogun, says Governor Abiodun. Then we have some ridiculously stupid human beings who say things like, Olodo ni gómìnà yìí ṣá. It's like this governor does not know the Constitution of the Federal Republic of Nigeria. Shame, Mr. Governor. Now, you have to be very stupid to say that. I'll read another one. This is from another person that calls himself doctor. He must be doctor of stupidity because this is what he says. You lie, sir. Muslims will hold their Sharia court because the Lord gave them that right. You can't take it away from them. Now, the point is that òpònú tó kọ rẹ̀ doctor yìí kò mọ túmọ̀ nǹkan tí government tí law government yìí fún wọn. A débẹ̀ lónìí bí a máa tún sọ, mi fẹ́ sọ léraléra kó má dàbí kìíní, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní ṣe, ọ̀rọ̀ tó yẹ ká sọ ni. So we may have to have a conversation around the Nigerian constitution and nǹkan tí Sharia, nǹkan tí òfin gbà láàyè nípa ọ̀rọ̀ Sharia ní ilẹ̀ Nàìjíríà. So that tá bá ti rí àwọn òpònú báyìí tó ń sọ wípé constitution fún wọn ní àǹfààní láti ṣe àwọn kan, tó wá ń bú governor tó tún ń try àti ṣe nǹkan fúnlẹ̀ Yorùbá, ó yẹ kí àwa tá lè kàwé, tá lè lajú wa, ká sọ ibi tọ́rọ̀ wà. Tá bá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà tán, lógo Ọlọ́run, àwọn tí bí mo ṣe máa ń sọ, àwọn èèyàn ń wo nǹkan tá à ń ṣe, wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ. Hopefully we will have people hear this and understand the what's at stake really. So at the end of the day, like I always say, I understand someone said, oh, I should go and read Quran. Say don't go for the religion, because one of the things that you have to understand is this: some of the things that you have read in some of this, I mean, even in some of these religious texts, àwọn tó ń ṣe religion yẹn gan lè má tí kà. And if you have that information, just like Alas, hey, I don't like that your name, Shao, Allah side, just like Allah side said, the things that you know, the other people may not know, and because you know, you assume they know it, therefore you insult them based on your knowledge. Meanwhile, they may not even know what you're talking about. And that's why I said we should be measured. We shouldn't attack Muslims. So because you need Muslims as your allies in order to get this done. Like I said, Yoruba gangan gangan ló gbọ́dọ̀ jẹ wá lógún, our identity is paramount. So thank you so much for this. I need us to do like 2 or 3 minutes each so that we can close for today. Tomorrow, 1 p.m. Ife time. Someone asked me earlier, why did I say Ife time? So we have a saying in Yoruba land, Ile Ife níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. So when we started having these sessions, I was just used to saying Ife time. So that's basically why I say Ife time. It's not that, it's not kò ju yẹn náà lọ. All right, so let's just take 3 minutes each if we can, and then we'll round up for today. 1 p.m. Ife time. Tomorrow we'll have another conversation on things on ṣẹlẹ̀. A máa wá sọ́pọ̀ mọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ rí. That will be discussing current affairs through the lens of history. That way we can kill two birds with one stone. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan, ẹ ṣeun. So we've had Allah, we'll have RSK White. Mo ti dá yín dúró látàárọ̀, ẹ má bínú. It's because we're trying to create order.
But see, Coty is requesting.
Yeah. Yeah, I've brought him up. I've accepted his request. Ṣé ti rí, Mr. Kotti? I'm inviting you again just in case you didn't get the first one. All right, so let's have RSK White and we begin to round up now. Please, if you can cut it short, because I gotta go, I gotta go. RSK White, are you there? Not there. M. Dot Bravo, please, and then Spectre Tate.
Hello, Sabasim.
Ẹ káàbọ̀. I was expecting you to come early.
Good evening.
I was going to read your document, but I was like, oh, Rebecca Sofra.
Hello, am I audible?
Yes. You're audible. We can hear you.
Apologies, apologies. Okay. I'm using a different headset right now, so it may not be as reliable. I'm also mobile, so please, if you feel that the background is too noisy, just let me know.
That's good.
I'm happy to stand down at that point. Okay.
No, it's fine. It's okay. It's nice.
Okay, fantastic. Firstly, I want to commend All the previous speakers for the civil conversation. There was a lot of obviously people put their opinions across, but I think it, you know, all in all, it was mostly conveyed with respect and civility. So religions topics are always sensitive. It can get emotions running, and I think people comported themselves well. But also yourself as a host, I think you managed it well. You managed the emotions quite well. So I just want to give kudos and give credit before I speak. So just a couple of things to call out, mostly to buttress the point you've repeated a few times around, you see, Muslims, when it comes to Yoruba Muslims, what they really don't understand, because most of us, we were born into Islam in short, ó sì already wà ní ilẹ̀.